Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ ká tún máa kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ òdùnbí àjírẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Àsìkò àṣekù ọdún àná, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ó yá, láì dènà pẹ̀lú láì fọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jẹ́jẹ́, ká máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹyẹ tèmi kò ní fi apá kan fò láàárọ̀ òní, ẹ̀nà ọlọ́fà láti ń gbọ́ mọ́ta.
Mo kí wa pé a kú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò àsìkò tẹ̀sí láǹfààní láti máa gbọ́ wa. Àfàìlà ọjọ́ òṣìbò òun ló ní kọ́nà málà tọ́jú bọ́ọ̀sì làbẹ́dọ̀ ní kọ́nà ńlá fún wa o. Mo ní ọ̀nà re, ọ̀nà ayọ̀, ọ̀nà ìgbéga, ọ̀nà ìdùnnú yóò là fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Ẹ sì mọ̀ bí a ṣe máa ń ṣe wípé àwọn ìròyìn ojoojúmọ́ náà la máa mú wá sí etí ìgbọ̀nyín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé òdú náà ni mi ò kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà lórúkọ mi, ẹ máa bá wa ká lọ.
Bẹ́ẹ̀ ni, ẹ máa bá wa ká lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédèṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, kókó àkọ́kọ́ mi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí àjọ àwọn ọmọlẹ́yìn Kristi èyí tí wọ́n fi ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ìbámu èyí tí a ṣe lánàá. Wọ́n ní ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ìlọsíwájú tó lọ́ọ̀rìn dé bá wa lórílẹ̀-èdè Nàìjíríà nípa ṣíṣe ìrànlọ́wọ́ oúnjẹ àti àwọn nǹkan fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Báwo lọ̀rọ̀ náà ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Tí mo bá jẹ́ alága tàbí akọ̀wé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ní màá ti pẹ̀tù sí aáwọ̀ eléyìí tó wà nínú ẹgbẹ́ òṣèlú náà. Èmi kọ́ ni mo sọ ọ́, ta ló sọ? Ẹ gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Inú ewu ni mo wà báyìí o, èmi kọ́ ni mo wà nínú ewu o. Ẹnìkan tó jẹ́ ajìjàgbara fún àwọn ẹ̀yà IPOB ni ó ti la àwọn nǹkan kalẹ̀ nípa ti àwọn àìsàn tó ń ṣe nínú ibi tí wọ́n fi sí láti ọ̀dọ̀ àwọn àjọ DSS. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Báwo ló ṣe mọ̀ wípé òun ní àwọn àrùn yìí lára? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹ wò ó, ẹ má jẹ́ ká tanra wa o. Agbára orílẹ̀-èdè Nàìjíríà kò lè ká gbogbo àwọn ìpínlẹ̀ 36 eléyìí tó wà lórílẹ̀-èdè yìí o.
Wọlé Ṣóyínká ti sọ̀rọ̀, ó ti ní ìdí pàtàkì rèé tí mo fi gbà kí wọ́n fi orúkọ mi sọrí gbọ̀ngàn àwòrán tíátà ní ìpínlẹ̀ Èkó. Kí ni Wọlé Ṣóyínká sọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Olúbàdàn tìlú Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà náà ni ó ti ṣèlérí láti dá sí ìṣòro eléyìí tí ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn nílẹ̀ Yorùbá Sunday Adéyẹmọ tí ó gbé ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho eléyìí tó ń kojú lọ́dọ̀ ìjọba àpapọ̀.
Iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe ìlérí o wípé ṣe rí àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn mẹ́ta tí wọ́n pa ní ilẹ̀ Yorùbá, a máa ṣe iṣẹ́ dójú àmì lórí ìṣẹ̀lẹ̀ yìí o, a sì máa fi ojú àwọn ẹni tí wọ́n ṣiṣẹ́ láabi yìí, A máa fojú wọn hàn. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Àwọn ọjà tó tó ọ̀pọ̀ mílíọ̀nù náírà náà ló mà ti bàjẹ́ látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná eléyìí tó wáyé nípìnlẹ̀ Èkó.
Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé ká wá máa yànnàná ẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Móhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Bí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa fún yín ní àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tá a ti mú kókó orí wọn wá sí etí ìgbọ̀n yín ṣáájú. Ó yá o, àjọ àwọn ọmọlẹ́yìn Kristi CAN lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wípé kí wọ́n rí dájú o wípé ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà ó gba àyípadà ọ̀tun, kí wọ́n sì túmọ̀ rẹ̀ sí ohun ìdàgbàsókè tí yóò mú ohun tó ní ìtumọ̀ bá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì sọ di mímọ̀ pé ẹ wò ó, ìlọsíwájú tó lọ́rìn kì í ṣe nípa àkọsílẹ̀ òǹkà, ìyẹn statistics nìkan o, bí kò ṣe pé káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ní ìgbé ayé tí ó ní ìtumọ̀. Wọ́n sọ eléyìí níbàámu ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ lọ́jọ́ tí à ń ṣe pọ̀pọ̀ ṣinṣin àyájọ́ òmìnira lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó jẹ́ èyí tí àwọn mú lọ́kùnkúndùn, wípé kódà ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ni ó mà ti ń gòkè sí i yàtọ̀ sí ti èyí tá a ti ń gbé bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe ti wá délẹ̀ báyìí, àjọ àwọn ọmọlẹ́yìn Kristi nínú ọ̀rọ̀ táwọn náà fi kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó ayẹyẹ àyájọ́ òmìnira ẹlẹ́ẹ̀karùnlélọ́gọ́ta irú rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ wọn Daniel Oko òun ló kọ́kọ́ kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n kú oríire o. Wá bẹ̀rẹ̀ sí ní pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn lọ́lọ́kọ̀ òjọ̀kan wípé ẹ wò ó, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn adájọ́ wa, wípé ẹ̀yin náà ẹ ní ipa rere tí ẹ gbọ́dọ̀ kó nípa ti ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ fẹ́ gbọ́, kì í ṣe nípa àkọsílẹ̀ òǹkà nìkan ló lè mú kí oúnjẹ wà lórí tábìlì fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ètò ààbò ó ṣe kókó, àwọn àǹfààní ọ̀tun fún gbogbo ọmọ kéékèèké lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n gbà wípé lótìtọ́ àti lódodo ìlọsíwájú tí ń dé bá ètò ọrọ̀ ajé, ìyẹn ètò ẹ̀kọ́, ètò ìlera àti àwọn ètò ọ̀gbìn lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìkànsí ara ẹni náà ìyẹn kò gbẹ́yìn. Wọ́n gbà níbẹ̀ yẹn wípé ìlọsíwájú tí ń dé bá wa lápá abẹ yẹn. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n ṣe à ń rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wá nǹkan ṣe sí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má jẹ́ kó máa lọ báyìí, ẹ jẹ́ kó nítumọ̀ sí àwọn ará ìlú. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀.
Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar náà ni ó ti sọ ìdí tí òun kò fi lè yanjú aáwọ̀ eléyìí tó wà nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Ó ṣàlàyé wípé òun kò lè dá sí o nítorí pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC náà ló ń lo àwọn adarí kan nínú ẹgbẹ́ òṣèlú náà láti da akitiyan wọn rú, láti dá rúdurùdu sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà. Ó sọ èyí di mímọ̀ lásìkò ìfọ̀rọ̀wérọ̀ kan lórí ìkànnì kan. Níbẹ̀ náà ló ti ṣàlàyé wípé òun kò bá ti gbé ìgbésẹ̀ akitiyan o, òun ò bá ti gbé ìgbésẹ̀ akíkanjú láti yanjú ìṣòro ẹgbẹ́ náà tí òun bá jẹ́ alága tàbí akọ̀wé ẹgbẹ́ òṣèlú náà. Bákan náà, ó bẹnu àtẹ́lu ọ̀rọ̀ wípé òun fẹ́ di ààrẹ orílẹ̀-èdè lọ́nàkọnà.
Ó ní pé kì í ṣe wípé òun fẹ́ di ààrẹ orílẹ̀-èdè lọ́nà kan náà. Ó ní ohun tó jẹ òun lógún náà ni gbígba orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀ náà ni ó jẹ́ ohun tó jẹ òun lógún. Ó ní ìyẹn náà gan ló jẹ́ ọ̀kan nínú àwọn ìdí tí àwọn ṣe dá ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC sílẹ̀ o, tí òun sì jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú náà. Ó ní àwọn kò rí ìlérí náà múṣẹ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP, nítorí wípé ẹgbẹ́ òṣèlú tó wà lórí àlééfà náà ni ó ti ṣe ìpinnu láti lo àwọn adarí kan nínú ẹgbẹ́ òṣèlú náà láti dá akitiyan àwọn rú lórí níní ẹgbẹ́ alátakò tó fìdí múlẹ̀ eléyìí tó lè kojú ìjọba. Lákòótán, igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Àtíkù Abubakar dá ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́bi fún ìṣẹ́ àti òṣì eléyìí tó ń peléke sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí ó sì so papọ̀ mọ́ owó ìrànwọ́ eléyìí tí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tó yọ kúrò láìròtẹ́lẹ̀ lọ́dún 2023. Ó ní kò sí orílẹ̀-èdè kankan o eléyìí tẹ̀lé ti gírù rẹ̀, kò sí orílẹ̀-èdè kankan eléyìí tó lè kéde eléyìí lẹ́ẹ̀kan náà, nítorí wípé wọ́n mọ̀ wípé táwọn bá ṣeré eléyìí ó máa fa ìrora àti àìní fún àwọn ọmọ orílẹ̀-èdè náà. Ẹ wo inú Naija News lẹ́tìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí ẹni tí ń ṣe ajìjàgbara ti ẹgbẹ́ IPOB, ìyẹn Nnamdi Kanu, èyí tí ó fi léde wípé ẹ wò ó, ṣe fẹ́ gbọ́, mo ti ń figagbága pẹ̀lú àwọn àrùn kan èyí tí ó ṣeé ṣe kó dàbí ìdúnkokò sí ẹ̀mí mi bí mo ṣe wà ní ọ̀dọ̀ àwọn DSS lásìkò yìí. Nnamdi Kanu ló bẹ̀rẹ̀ sí ní tọ́ka àwọn àrùn yìí lẹ́yọ kọ̀ọ̀kan. Báyìí ni ó ṣe ń pè é ní èdè òyìnbó fún ẹ̀yin tẹ́ bá mọ̀ ọ́, tinnitus àti sleep deprivation. Oríṣiríṣi àwọn àrùn ló là kalẹ̀ o wípé eléyìí ó lè jẹ́ kí òun má ṣe bẹ́ẹ̀ mí dáadáa, ó lè jẹ́ kóun má rí oorun sùn. Bákan náà ló tún mọ́ ẹnu bà àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀, àrùn ti kíndìnrín àti àwọn nǹkan lóríṣiríṣi ní Nnamdi Kanu ní ó kà síta o wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n dàbí ìdúnkokò sí ètò ìlera òun. Bákan náà ni ó sọ débi wípé àjọ DSS wọ́n kọ́kọ́ mú akọ́ṣẹ́mọṣẹ́ dókítà kan wá nígbà kan láti wá fa nǹkan jáde nínú etí òun, ṣùgbọ́n wọ́n kọ̀ ọ́ sílẹ̀ wípé tí àwọn bá ṣe léyìí ó ṣeé ṣe kó yọrí sí pé kí òun má gbọ́ràn mọ́, ṣùgbọ́n láti ìgbà náà wọn kò sọ ọ̀rọ̀ yìí mọ́. Bákan náà ló sọ di mímọ̀ pé ẹni tí ó jẹ́ dókítà wọn, Nasiru Mohammed, ìyẹn náà ń ṣe bẹ́ẹ̀, ó ń kọ ayédèrú ọ̀rọ̀ síta nípa ètò ìlera rẹ̀. Nnamdi Kanu ló bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí, ló bẹ̀rẹ̀ sí ní fi ń pariwo wípé ẹ wò ó, inú ewu ni mo wà ó nínú kọ́lọ́fín àwọn àjọ DSS tí wọ́n fi mí sí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde kan èyí tí wọ́n fi léde. Bákan náà ni wọ́n wá ní pé níbi tí ọ̀rọ̀ dé dò yìí, wọ́n ní wọ́n gbọ́dọ̀ dá sí ọ̀rọ̀ ètò ìlera Nnamdi Kanu kó tó di wípé ó yọrí sí ibòmíràn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ di mímọ̀ ní àárọ̀ òní. Nnamdi Kanu ó ti là á kalẹ̀ o gbogbo àwọn àrùn tí ń ṣe lọ́dọ̀ àwọn àjọ DSS. Ẹ fẹ́ kà inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Onímọ̀ ètò ọrọ̀ ajé àti olùdarí ìṣàkóso ti iléeṣẹ́ tó ń rí sí ètò ìṣúná Financial Derivatives Company Limited, ìyún Bimas Rilwan náà ni ó ti sọ di mímọ̀ wípé ó níṣẹ́ rí lọ́wọ́lọ́wọ́ báyìí, agbára orílẹ̀-èdè Nàìjíríà kò lè ká gbogbo àwọn ìpínlẹ̀ 36 o eléyìí tó wà lórílẹ̀-èdè yìí. Ó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ lánàá òde yìí nígbà tó ń dáhùn àwọn ìbéèrè níbi ìfọ̀rọ̀wérọ̀ lórí ìkànnì móhùnmáwòrán kan wípé owó tí orílẹ̀-èdè Nàìjíríà ná sórí ìṣàkóso náà ni ó ti pọ̀ jù. Ó ní fún ìdí èyí, ẹ má jẹ́ kí n tàn yín, agbára orílẹ̀-èdè Nàìjíríà kò lè ká gbogbo àwọn ìpínlẹ̀ 36 o eléyìí tó wà lórílẹ̀-èdè yìí. Ó ní tí a bá wò dáadáa, tí a sì wò finifini, ó ní a ó yọ méjì orílẹ̀-èdè wa Nàìjíríà kúrò nínú orílẹ̀-èdè California. Bákan náà, ó ní iye àwọn ènìyàn eléyìí tó ń ṣàkóso lórílẹ̀-èdè yìí, pàápàá jùlọ ní àwọn ìjọba ìbílẹ̀ 796 àti àwọn ìpínlẹ̀ 36 àti olúùlú lẹwa Àbújá, ó ní kò kéré rárá o. Ó ní kí wá la fẹ́ máa ṣàkóso lé lórí. Ó ní níbo níbo ló ti fẹ́ wáyé. Ó ní fún àpẹẹrẹ, agbègbè ìwọ̀ oòrùn àtijọ́ náà ni ó ti pín sí àwọn ìpínlẹ̀ púpọ̀ o, tí àwọn gómìnà, alábòjútó, olùrànlọ́wọ́ pàtàkì àti àwọn àyànfẹ́ tí wọ́n sì ń ṣàkóso lórí rẹ̀. Lákòótán, onímọ̀ ètò ọrọ̀ ajé àti olùdarí Bismarck Rewane náà ló sọ di mímọ̀ wípé òun rò wípé bóyá ẹ gbọ́dọ̀ tún rò láti ṣe àtúnyẹ̀wò bóyá ẹ ó padà sí agbègbè tàbí ẹ kò ní padà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló dá lórí ògbóǹtarìgì òǹkọ̀wé ní Wọlé Ṣóyínká. Òun ni ó ti fi ọ̀rọ̀ kan léde o wípé ìdí pàtàkì rèé tí mo fi gbà láti jẹ́ kí wọ́n fi orúkọ mi sọ gbọ̀ngàn eré ṣíṣe orí ìtàgé, ìyẹn National Art Theatre tí ó wà ní ìlú Èkó. Wọlé Ṣóyínká sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ ìgbà sẹ́yìn ni òun ti gbàgbọ́ wípé kò sí àtúnṣe kan èyí tí ó lè dé bá ibi yìí mọ́, látàrí bí wípé wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti bàjẹ́, ọjọ́ ti jìnnà kó tó di wípé ilé ìfowópamọ́ kan àti ìgbìmọ̀ rẹ̀ tí wọ́n ṣe àtúnṣe sí ibùdó yìí. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ níbi tí wọ́n ti ń ṣe aṣọ lójú eégún gbọ̀ngàn náà tí wọ́n sì yí orúkọ rẹ̀ padà sí Wọlé Ṣóyínká Center for Cultural and Creative Arts. Níbẹ̀ ni ó ti wá gbà wípé ẹ wò ó, ọ̀rọ̀ tí mo sọ ní ìgbà kan mo ti kó jẹ, torí pé èmi náà wà lára àwọn èèyàn tí wọ́n bu ẹnu àtẹ́ lu àwọn adarí tí wọ́n ti ṣe owó ìlú ní ìṣekúṣe tí wọn kò fi rántí ibùdó yìí. Ó wá sọ di mímọ̀ pé ní báyìí òun ti dìde o, òun sì ti gba ẹ̀bi lẹ́bi wípé àsìkò ti tó láti tún ìwà ọmọlúwàbí òun ṣe nípa ti àwọn nǹkan tí òun ti ṣe sẹ́yìn. Òun ti gbà ó wípé kí wọ́n fi orúkọ òun kí wọ́n fi sọrí ibùdó eré yìí ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ó ti ṣe fi ọ̀rọ̀ náà léde wípé ẹ wo, ẹ jẹ́ kí wọ́n fi orí mi sọ, inú mi dùn, ayọ̀ mi kún. Gẹ́gẹ́ bí Wọlé Ṣóyínká ṣe sọ di mímọ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn ti Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀.
Olùbàdàn tìlú Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà náà ni ó ti ṣèlérí wípé òun yóò dá sí ìṣòro eléyìí tí ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn nílẹ̀ Yorùbá eléyìí tó ń kojú Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho, eléyìí tí àpò ìfowópamọ́ rẹ̀ tí ó ti di títì pa pẹ̀lú ìjọba àpapọ̀. Sunday Ìgbòho náà ni ó ṣe àbẹ̀wò àti àwọn alátìlẹyìn rẹ̀ sí Olùbàdàn tìlú Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà ní ilé rẹ̀ eléyìí tó kalẹ̀ sí agbègbè Bódìjà nílùú Ìbàdàn lọ́jọ́ Ajé. Níbẹ̀ náà ni àwọn méjèèjì ti jọ ṣe ìpàdé o 40 ìṣẹ́jú. Nínú àtẹ̀jáde eléyìí tó jẹyọ láti iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Sunday Ìgbòho lọ́jọ́rú náà ló sọ di mímọ̀ wípé àwọn ìjíròrò wọn náà ló dálé lórí àìsí ètò ààbò ní igun gúúsù ìwọ̀ oòrùn, ìkọlù àwọn agbésùnmọ̀mí nípínlẹ̀ Kwara àti àwọn ìṣòro eléyìí tí Sunday Ìgbòho kojú lọ́dọ̀ ìjọba àpapọ̀. Ní báyìí, Olúbàdàn tìlú Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà náà ni ó ti wá ṣèlérí láti dá sí àwọn ìdojúkọ eléyìí tí Sunday Ìgbòho kojú o, pàápàá jùlọ yíyọ orúkọ rẹ̀ kúrò lára àwọn tí ìjọba ń wá wanted àti ṣíṣe àtúnṣe lórí gbèdéke eléyìí tí wọ́n gbélé owó rẹ̀ nílé ìfowópamọ́. Bákan náà, Sunday Ìgbòho kí Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà kú oríire ìgbàdé, tó sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí adarí tí wọ́n nífẹ̀ẹ́ nílùú Ìbàdàn àti káàkiri ilẹ̀ Yorùbá, tí ó sì tún sọ wípé òun ti ṣetán o láti ṣiṣẹ́ pẹ̀lú ìjọba àpapọ̀ láti mú kí ètò ààbò gbòòrò sí i ní igun gúúsù ìwọ̀ oòrùn. Lákòótán, Sunday Ìgbòho náà ni ó sọ di mímọ̀ wípé Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà náà ni ó ti dúró bí bàbá fóun láti ìgbà tí ó ti wà ní ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní gígorí àlééfà rẹ̀ náà ni ó ní láti jẹ́ kí àlàáfíà, ìṣọ̀kan àti ìdàgbàsókè kí ó tẹ̀síwájú nílùú Ìbàdàn àti ní ilẹ̀ Yorùbá. Inú ìwé ìròyìn Punch lẹ́yìn tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ kan èyí tí ó mú ikú dání fún àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tuntun bá bòmíràn yọ o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lóní pẹrẹwu láti mọ ohun tí ó ṣe okùnfà ìṣẹ̀lẹ̀ ikú àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ yìí ní Akínlàlú ní ìjọba ìbílẹ̀ kan tí wọ́n Pè ní Ifẹ̀ North ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé àwọn ará ìlú ni wọ́n máa fi ẹ̀sùn kan àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn yìí wípé àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n ṣe ìkọlù sí àwọn ní àárín ìlú tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún àwọn ènìyàn tó fi di wípé ẹni mẹ́rin ṣe bẹ́ẹ̀ ó gbé ìkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ẹnìkan tó jẹ́ ọmọ ìlú, Kamarudin Babarinṣọlá, òun ló kọ́kọ́ ṣe àlàyé o wípé ọ̀rọ̀ náà ló bẹ̀rẹ̀ láàárín àwọn àti ẹnìkan tó jẹ́ àwọn ikọ̀ kan tí wọ́n jẹ́ olè tí wọ́n jí kòkó lọ́nà àìtọ́. Wọ́n ní ọ̀rọ̀ yìí ni ó gbé àwọn Àmọ̀tẹ́kùn wá o, tí wọ́n sì yanjú ọ̀rọ̀ náà kó tó di wípé àwọn Àmọ̀tẹ́kùn tún wá lọ́pọ̀lọpọ̀ tí wọ́n kó ẹrù dé, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún àwọn ará ìlú lọ́kùnrin lóbìnrin, tó fi wá di wípé ènìyàn mẹ́rin ni wọ́n gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, ẹnìkan náà tún sọ di mímọ̀ sí iwájú wípé ó ṣojú mi kòró, àwọn Àmọ̀tẹ́kùn àwọn ni wọ́n kó ọkọ̀ ńláńlá dé o, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sí àwọn ará ìlú. Bákan náà ni wọ́n wá sọ di mímọ̀ pé eléyìí àfẹ́ jẹ́ kó lọ bẹ́ẹ̀ o, àfẹ́ jẹ́ kí gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ sí ìwà yìí, àfẹ́ jẹ́ kí wọ́n mú wọn jáde, kí wọ́n sì fi mú wọn káta òfin. Nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun yóò fèsì sí ọ̀rọ̀ yìí, ó ní wọ́n sọ ọ́ láti ẹnu ẹni tí í ṣe agbẹnusọ wọn, ìyẹn Abíọ́dún Ọ̀jẹ́lábí, lọ́jọ́ Ìṣẹ́gun àárín ọ̀sẹ̀ tí a wà yìí wípé gbogbo eléyìí àwọn ti fi tó olórí àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn, àwọn ti fi tó wọn létí o, tí àwọn sì jọ ń ṣiṣẹ́ pọ̀ lásìkò yìí wípé wọ́n gbọ́dọ̀ rí àwọn ẹni wọ̀nyí mú láàárín àwọn Àmọ̀tẹ́kùn. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wọ́ ti rí kà níbẹ̀.
Inú ìwé ìròyìn Daily Post lèmi náà wà báyìí. Ìdásí ní kíákíá ti wáyé o láti ọ̀dọ̀ àjọ tó ń gbógun ti ìpè pàjáwìrì nípínlẹ̀ Èkó lórí ohun tó lè ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná eléyìí tó ṣọṣẹ́ ní ọjà Bàrígà nípínlẹ̀ Èkó. Wọ́n ní látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìtajà náà ni ó ti jóná o, tí àwọn àjọ tó ń gbógun ti ìpè pàjáwìrì kí wọ́n tó dé láti wá dẹ́kun iná náà. Wọ́n ní ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà ni kò tíì di mímọ̀ o. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lọ́jọ́ Ìṣẹ́gun pẹ̀lú ìwádìí wípé ọ̀kan lára àwọn ilé ìtajà náà ni iná náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ o, tí ó sì padà ràn sí àwọn ilé ìtajà yòókù látàrí pákó eléyìí tí wọ́n fi kan ọ̀pọ̀ ilé ìtajà náà. Bákan náà, wọ́n ní àwọn òṣìṣẹ́ àjọ tó ń gbógun ti ìpè pàjáwìrì nípínlẹ̀ Èkó pẹ̀lú àtìlẹ́yìn àwọn mìíràn náà ni wọ́n ti ṣiṣẹ́ takuntakun láti dẹ́kun ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà láti má ràn dé gbogbo inú ọjà náà. Lákòótán, wọ́n ní kò sí ẹ̀mí eléyìí tó bá ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà lọ o, tí kò sì sí ẹnikẹ́ni tó farapa níbi ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ní ṣùgbọ́n àwọn ilé ìtajà tó tó 26 náà ló bàjẹ́ o, tí àwọn ọjà eléyìí tí iye rẹ̀ tó ọ̀pọ̀ mílíọ̀nù náírà tó sì bàjẹ́ látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Láti ibẹ̀ náà lágbà lọ sí òkè lọ́hùn tí a bá wá dé, àwa máa pẹ̀kẹ́lù lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn níbi tí a dé dúró yìí. A máa fún yín ní àwọn ìròyìn yẹn, a máa pẹ̀kẹ́ lù ú ló ń jẹ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lápá ọ̀dọ̀ tèmi níbi tí àjọ àwọn ọmọlẹ́yìn Kristi CAN ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n gbìyànjú o, kí wọ́n jáwé sóbì nípa ti ọ̀rọ̀ àwọn nǹkan tó kù díẹ̀ káàtó lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹ wò ó, kì í ṣe nípa àkọsílẹ̀ statistics òǹkà nìkan bí kò ṣe nípa ti àwọn nǹkan tó máa mú ìgbé ayé ìrọ̀rùn dé bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní lótìtọ́ àti lódodo ìdàgbàsókè ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń dé bá ètò ìlera, ètò ọ̀gbìn, ètò ẹ̀kọ́. Ṣùgbọ́n ṣe rí nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, àwọn nǹkan wọ̀nyí gangan ló ṣe pàtàkì fún wa láti mú lókùnkúndùn. Wọ́n sì rọ ìjọba pé ẹ gbìyànjú, ẹ má wò wá níran, ẹ tètè ṣe ohun tó yẹ kẹ́ ṣe. Tẹ́ bá bí mi, màá sọ dímọ̀ pé lótìtọ́ àti lódodo ohun tí wọ́n sọ yìí wọ́n rí sọ lótìtọ́. Àwọn nǹkan kan ò tí ì ṣe bẹ́ẹ̀, kò tí ì gún gérégé dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká mú eléyìí lò, ẹ̀yin adarí wa lórílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Atiku Abubakar náà ni ó ti sọ ìdí tí òun kò fi lè yanjú aáwọ̀ eléyìí tó wà nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP). Ó ní òun ò lè dá sí o nítorí pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) náà ló ń lo àwọn adarí kan nínú ẹgbẹ́ òṣèlú náà láti dá rúdurùdu sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà. Ó ní pé tánípò òun tẹ̀síwá jẹ́ alága ẹgbẹ́ òṣèlú náà ni àbóhùn jẹ́ akọ̀wé ni, ó ní òun máa ti yanjú, òun máa ti dá sí tipẹ́tipẹ́. Bákan náà ni ó dẹ̀ tún bẹnu àtẹ́lu ọ̀rọ̀ tí àwọn ènìyàn ń sọ wípé Àtíkù pé à dandan dandan lọ́nà kan náà ló fẹ́ fi di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà o. Ó ní pé ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀ o. Ó ní kì í ṣe pé kóun di ààrẹ gangan náà ni ó jẹ òun lógún, bí kò ṣe wípé kóun gba orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀, kó gbà kalẹ̀ lọ́wọ́ ohun tí lọ́wọ́ bí wọ́n ṣe ń bá ohun tó ń bá wọn fínra lọ́wọ́ ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà. Bákan náà dẹ̀ rèé, ó wá bu ẹnu, ó sọ̀rọ̀ nípa ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí owó ìrànwọ́ eléyìí tó yọ lọ́dún 2023. Ó takò wípé eléyìí tó ṣe yìí, ó ní pé ó kù díẹ̀ káàtó. Ó ní ìwọ náà mọ̀ pé nǹkan tó ṣe yìí ó lè fa òṣẹ́ àti òṣì sí fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó lè fa ìnira fún wọn. Ó ní mélòó nínú àwọn ààrẹ orílẹ̀-èdè ló máa rí tó máa ṣe irú ìgbésẹ̀ yìí. Ó ní wọn kò lè gbé irú ìgbésẹ̀ yìí torí wọn ò fẹ́ ṣe nǹkan tó máa pa àwọn ọmọ orílẹ̀-èdè wọn lára.
Ìyẹn jẹ́ lára àwọn ìròyìn tẹ́lẹ̀ láǹfààní láti dá sí ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Nnamdi Kanu. Òun ló ti ń pariwo sókè báyìí o wípé àrùn lọ́lọ́kọ̀ òjọ̀kan ló ti ń ṣe bẹ́ẹ̀ ló ti ń dé bá àgọ́ ara òun nínú ibi tí wọ́n fi òun sí. Ẹ má gbàgbé pé Nnamdi Kanu ló ti wà ní àtìmọ́lé fún ọjọ́ pípẹ́ láti ọ̀dọ̀ àwọn àjọ DSS. Ṣùgbọ́n ní báyìí ọ̀rọ̀ ti bá bòmíràn yọ o níbi ètò ìlera rẹ̀ ló ti ń mú ọ̀rọ̀ bọ ẹnu ló fi ń sọ̀rọ̀ síta lásìkò yìí wípé nǹkan tí ń ṣe òun o, ó sì dàbí ìdúkokò fún ètò ìlera òun. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Onímọ̀ ètò ọrọ̀ ajé àti olùdarí ìṣàkóso ti ilé-iṣẹ́ tó ń rí sí ètò ìṣúná, òun náà ló ti sọ di mímọ̀ wípé ó ní ṣe rí lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí o. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà kò agbára orílẹ̀-èdè Nàìjíríà kò lè káwọn gbogbo ìpínlẹ̀ tó wà ní orílẹ̀-èdè yìí. Ó ní pé mélòó la fẹ́ kànú ìyá Adípèlé. Ó ní ṣé ti ìpínlẹ̀ 36 ní ká sọ ni tàbí ti àwọn ìjọba ìbílẹ̀ tó wà ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní ká sọ. Ó ní eléyìí, ó ní ó ti pọ̀ jù fún orílẹ̀-èdè Nàìjíríà láti dágbé. Ó ní mélòó gan-an fẹ́ bójúbà, mélòó gan ni ibo gan-an fẹ́ nọsẹ̀ sí, ibo náà fẹ́ nọpá sí, wípé eléyìí tí ó ti pọ̀ jù. Ó wá sọ di mímọ̀ wípé ó dà pé ó máa nílò àtúnrò wípé kán tún rò dáadáa, kí wọ́n tún yẹ̀ wò bóyá kán fẹ́ kan padà sí àwọn agbègbè, kán padà sí àwọn agbègbè yẹn regionalism, àbí kí wọ́n má padà síbẹ̀, wípé ó kù sí wọn lọ́wọ́, wípé ṣùgbọ́n pé orílẹ̀-èdè Nàìjíríà wípé bóyá yóò wà mójútó gbogbo àwọn ìpínlẹ̀ ta ní lórílẹ̀-èdè 36, ìyẹn 36. Ó ní kò ṣeé ṣe pé agbára orílẹ̀-èdè Nàìjíríà kò lè ká.
Agbára wa kò lè ká. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Wọlé Ṣóyínká. Wọlé Ṣóyínká ti sọ ìdí pàtàkì tí ó fi gbà wípé kí wọ́n fi orúkọ òun sọrí ibùdó Àwòrán tíátà, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun gbà wípé lákòókò ó lè má lọ gerege, ṣùgbọ́n nígbà tó dé àárín kan òun gbà pé àsìkò rèé o láti sọ di mímọ̀ pé òun lè tún ọmọlúàbí òun ṣe, nítorí òun náà ti fi ìgbà kan rí bu ẹnu àtẹ́ lu àwọn adarí wa lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí pé wọ́n ṣòwò ìlú ní ìṣekúṣe. Ṣùgbọ́n ní báyìí ẹ jẹ́ kí wọ́n fi orúkọ mi sọ, inú mi dùn, ayọ̀ mi kún. Kí lẹ rí sí ọ̀rọ̀ Wọlé Ṣóyínká yìí? Ṣó yẹ lẹ́ni tí wọ́n fi orúkọ rẹ̀ sọ ibùdó yìí àbí ó kù díẹ̀ káàtó? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí.
Olùbàdàn tìlú Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà náà ni ó ti ṣèlérí o láti dá sí ìṣòro eléyìí tí ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn nílẹ̀ Yorùbá Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho láti dá sí ohun tí ó ń kojú lọ́dọ̀ ìjọba àpapọ̀. Ṣèbí gbogbo ẹ má gbàgbé wípé gbogbo wa náà la mọ̀ wípé wọ́n gbẹ́sẹ̀ lé owó Sunday Ìgbòho nílé ìfowópamọ́ tí ó sì wà lára àwọn tí wọ́n kọ wípé ìjọba pé wọ́n wá wanted pé wọ́n wà ní. Ládọjà tí wá sọ wípé àkọ́kọ́ náà Sunday Ìgbòho ló lọ bá ọba Ládọjà wípé ọba Ládọjà bàbá mi o, gẹ́gẹ́ bí mo ṣe mú yín bí bàbá o, ẹ dákun ẹ mọ́ wò mí níran, àgbà kì í wà lọ́jà kò rí ọmọ tuntun, ẹ má jẹ́ kí gbogbo eléyìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi ẹ ṣàánú mi, ẹ bá mi wá nǹkan ṣe sí i. Ní òun náà ló wá fa ìlérí tí ọba Ládọjà yẹn tí tó ṣe fún Sunday Ìgbòho pé màá bẹ́ ọ dá sí o, òótọ́ ọ̀rọ̀ tó sọ pé àgbà kì í wà lọ́jà kò rí ọmọ tuntun wọ̀ o, wípé màá dá sí, màá rí pé mo wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tí ó wà ní ilẹ̀ yìí.
Ìgbàgbọ́ àti ìrètí ló ti wà lórí ọ̀rọ̀ Sunday Igboho báyìí pé báwọn ọba yìí ṣe ń sọ tí wọ́n ń ṣèlérí fún láti bá a dá sí i kí gbogbo ẹ̀ kó bọ́ sí ojú rẹ̀ kí wọ́n lè tètè yọ̀ǹda rẹ̀ nípa ti oríṣiríṣi ẹ̀sùn tí wọ́n fi kàn án lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí ọ̀rọ̀ ilé yìí kò fẹ́ yé mi mọ́. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye tẹ̀ ń láǹfààní láti máa gbọ́ wa láàárọ̀ yìí, ọ̀rọ̀ di ọwọ́ yín báyìí. Báwo lẹ ṣe fẹ́ bá wa dá sí? Wọ́n ní àwọn Àmọ̀tẹ́kùn ni wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n lọ kọlu àwọn ará ìlú tí wọ́n sì ṣekú pa àwọn ènìyàn mẹ́rin. Ọ̀rọ̀ yìí ní iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ń sọ dímọ̀ pé àwọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, àwọn tẹ̀ ti bẹ̀rẹ̀ ní látàrí wípé gbogbo ọ̀rọ̀ yìí ó ti mú ariwo dání nípa àwọn Àmọ̀tẹ́kùn ni wọ́n dá sọ̀rọ̀ tí ó yẹ kí wọ́n dá sí. Nígbà tí wọ́n tún dá sí, wọ́n tún dá sí ní ojú ọ̀nà tí ó tọ́. Wọ́n rọlé apá kan dápá kan sí, wọ́n tún wá ṣe ìkọlù sí àwọn ará ìlú. Kí ni a lè sọ sí ìṣẹ̀lẹ̀ yìí? Ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ká fi ìròyìn.
Bẹ́ẹ̀ni, wọ́n ní ọjà kan mà ní o ní iná ti ṣọṣẹ́ ní ọjà kan tó wà ní Bàrígà nípínlẹ̀ Èkó. Ibẹ̀ náà ni iná yẹn ti níjàmbá iná yẹn ló ti ṣọṣẹ́ o. Wọ́n á ní àwọn àjọ tó àwọn tó ń rí sí tó ń gbógun ti pé pàjáwìrì nípínlẹ̀ náà, wọ́n ní wọ́n sáré lọ síbẹ̀ láti lọ dẹ́kun iná náà, wípé kí wọ́n dẹ̀ wo nǹkan tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà. Wọ́n ní bó tiẹ̀ ti lè jẹ́ wípé wọn ò tí ì lè sọ pé nǹkan báyìí ló ṣe ló jẹ́ pàtó ohun tó ṣokùnfà ìjàmbá iná náà. Wọ́n ní pé nǹkan táwọn kan ṣàkíyèsí bẹ́ẹ̀ náà ni wípé ilé ìtajà kan ni ó kọ́kọ́ múná kó tó di wípé ó wá ràn lọ sí àwọn ilé ìtajà ilé tó kù, látàrí pé pákó igi ni wọ́n fi kan àmọ́ ẹ̀sìn mọ̀ wípé igi tètè máa ń mú iná lásìkò tàtẹ̀tù wá wà yìí, àfi kí Ọlọ́run ṣàánú wa ni. Àwọn èèyàn náà, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa ṣọ́ra, ẹ jẹ́ ká máa wà extra careful. Ẹ má bínú pé mo sọ èbó, ẹ jẹ́ ká máa wà extra careful. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa ṣọ́ra pàápàá jùlọ lásìkò tí a wà yìí. Àwa náà kò oríṣiríṣi ìjàmbá iná ló jẹ́ lóhun tó lè fa ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná, ẹ jẹ́ kí á dẹ́kun, ká má jẹ́ kí ó wáyé rárá. Wọ́n wá ní pé ohun tó tiẹ̀ ṣokùnfà eléyìí, wọ́n ní pé kò tíì di mímọ̀ lásìkò tí ìròyìn yìí jáde.
Ọlọ́run á fún wọn ṣe láti jẹ́ kí wọ́n mọ ohun tó ṣokùnfà iná náà. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Níbẹ̀ làwọn máa fi ṣe lọ ní àárọ̀ òní. Oníyanṣẹ́ wọn ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Ó yá, jẹ́ ká dágbére fáwọn aráalé.
So ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fọ̀ àfúnni ò jẹ́. A ò ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ wá lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV.
Àbánilóde àbẹ̀rẹ̀, àbánilóde àbẹ̀rẹ̀, àbánilóde àbẹ̀rẹ̀ orúkọ ẹni. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Agboola náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ìròyìn eré ìdárayá ń bọ̀ tá a bá fi abala yìí sílẹ̀. Ire o,
ire kàbìtì.
Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi làwọn ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Flying Eagles, bí wọn yóò ṣe máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Saudi Arabia ní alẹ́ òní. Ẹ má gbàgbé pé wọ́n ti kọ́kọ́ nà wọ́n nígbà tí wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Norway níbi ìdíje 2025 FIFA Under 20 World Cup. Ní alẹ́ òní, wọ́n tún láǹfààní láti kọ́ nǹkan tuntun nínú ìdíje náà tí wọ́n bá lè ṣe àṣeyọrí níbi ìdíje yìí. Bákan náà, ẹ má gbàgbé pé orílẹ̀-èdè tá a fẹ́ kojú lálẹ́ òní, àwọn náà pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Colombia níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́. Pẹ̀lú bí nǹkan ṣe dé dúró yìí, Aliyu Zubairu, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles, ló ti sọ di mímọ̀ pé àṣeyọrí ni àwọn fẹ́ gbé lọ bí ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní o, káwọn náà lè rí ohun mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles torílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Asisat Oshoala, ẹni tí wọ́n ti yàn gẹ́gẹ́ ẹni tí wọ́n ti fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù obìnrin tí ó ṣe dáadáa jù fún ti oṣù kẹsàn-án níbi ìdíje líìgì tí orílẹ̀-èdè Saudi Arabia. Ẹ má gbàgbé wípé ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà látinú ikọ̀ agbábọ́ọ̀lù BFC ní oṣù tí ó kọjá. Àsìgbà tó tẹ̀ sí darapọ̀ mọ́ wọn ló ti ń dábí ẹdun rọ̀ bí òwe, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé ẹni tí ń ṣe Asisat Oshoala yìí, òun ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti ṣe kíni, ó ti gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù níbi ìdíje líìgì tí orílẹ̀-èdè Saudi Arabia. Tá bá sọ̀rọ̀ nípa ti àwọn obìnrin, góòlù 3, ìrànlọ́wọ́ 2 ni ó ti ṣe fún àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal, gẹ́gẹ́ bí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀. Asisat Oshoala òun ni wọ́n sọ di mímọ̀ lásìkò yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Mbeumo, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú ni òun ló ti ń sọ ọ̀rọ̀ kan fún àwọn akẹgbẹ́ rẹ̀ lásìkò yìí wípé ẹ jẹ́ ká fi òpin sí gbogbo bá a ṣe ń fi èyí kú fọ̀ ládìde nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ká sì jáwé sóbì níbi ìdíje English Premier League. Gẹ́gẹ́ bó ṣe sọ di mọ́ sọ eléyìí níbàámu bí wọ́n ṣe pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Brentford lópin ọ̀sẹ̀ yìí, tí ó sì sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan wípé ojúṣe gbogbo wa ní láti ṣe àṣeyọrí yìí papọ̀ kí àwọn èèyàn yé máa fi ẹnu kùn wá nípa bí a ṣe pàdánù ní gbogbo ìgbà yìí. Ẹ wo Mbeumo, ó sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀yin náà, ẹ lè láǹfààní láti ṣẹ̀rí rẹ̀ nínú àwọn ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Mourinho. Mourinho ló ti sọ dímọ̀ pé iṣẹ́ fẹ́ gbọ́ ìbáṣepọ̀ mi pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea títí láì ní. Jose Mourinho òun ni ó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, tí ó sì padà síbẹ̀ ní àná òde ní ọjọ́ ìṣẹ́gun ìjẹta láti kó ikọ̀ agbábọ́ọ̀lù Benfica sòdí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó ti wá sọ di mímọ̀ wípé ẹ wo, inú mi dùn, ayọ̀ mi kún pé àwọn olólùfẹ́ Chelsea wọ́n ké mi tọ̀yàyà tọ̀yàyà, wọ́n sì ń pariwo orúkọ mi, inú mi dùn. Mourinho wá sọ di mímọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà pé ṣé ẹ fẹ́ gbọ́ ìbáṣepọ̀ tí mo ní pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea kì í ṣe kékeré rárá o, títí láéláé ni. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi ìfẹsẹ̀wọnsẹ̀ àná tí ìyà ti jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Hansi Flick ló ti sọ di mímọ̀ pé táwọn bá fẹ́ dé ìpele Tí PSG, àwọn gbọ́dọ̀ ṣe kí ni, àwọn gbọ́dọ̀ ró ẹ̀yìn àwọn gbọ́dọ̀ ró lágbára gidigidi gẹ́gẹ́ bí wọ́n ṣe pàdánù sí ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní àná òde yìí. Ẹ má gbàgbé ní pé ikọ̀ agbábọ́ọ̀lù ti Barcelona ni wọ́n lé kúrò ní ìdíje náà ní sáà tí ó kọjá nígbà tí Inter Milan ṣẹ́ wọn léegun ẹ̀yìn. Ó tuntun wá ń rí báyìí ní Hansi Flick fífi ohùn léde wípé ọwọ́ ẹ̀yìn wa yẹn, a nílò láti tètè jáwé sóbì kí ó tó di wípé a máa rìn jìnnà níbi ìfẹsẹ̀ àbí ìdíje English UEFA Champions League. Ẹ ká kúrò níbẹ̀, jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG, ìyẹn Luis Enrique, ló ti sọ ìdí pàtàkì tí wọ́n fi fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní àná òde yìí. Ó sọ ọ́ di mọ̀ pé lótìtọ́ Ferran Torres òun ló léwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ṣùgbọ́n ní ìgbẹ̀yìn gbẹ̀yìn ó di wípé àwọn náà ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona pẹ̀lú góò méjì tí àwọn gbá wọlé. Ó wá sọ di mọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó jẹ́ èyí tí ó lágbára púpọ̀, ṣùgbọ́n òun rí wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọn kò lè dúró títí tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò fi parí. Ó lè le koko ní ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n àwọn rí wípé àwọn ṣe àmúlò àwọn agbábọ́ọ̀lù tí àwọn ní láti rí pé àwọn jáwé olúborí ní àná. Èyí ni ọ̀rọ̀ tí Luis Enrique sọ nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Ẹ wá gbọ́ o bí àwọn èsì náà ṣe lọ sí rèé ní àná òde yìí. Newcastle náà ikọ̀ agbábọ́ọ̀lù Union St. Gilloise pẹ̀lú àmì ayò 4-0. Qarabag àti FC Copenhagen wọ́n kojú ara wọn. Qarabag ni ó jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0. Barcelona jẹgba mọ́lé wọn pẹ̀lú àmì ayò 2-1. Borussia Dortmund wọ́n na Athletic Bilbao pẹ̀lú àmì ayò 4-1. Monaco àti Manchester City 2-2 ni wọ́n gbá ní àná òde yìí. Bayer Leverkusen àti PSV Eindhoven ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n jọ gbá. Arsenal na Olympiacos pẹ̀lú àmì ayò 2-0. Villarreal àti Juventus 2-2 ni wọ́n gbá ní àná òde yìí. Napoli wọ́n na Sporting CP pẹ̀lú àmì ayò 2-1. Báyìí ni ó ṣe wáyé sí ní àná nípa ìdíje UEFA Champions League. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá jẹ́ láàárọ̀ ní àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa kò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ojúlé mi ò mi kì í ṣe àìmọ̀fólókò àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.